Ìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́ bá ra plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbórí plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Makọ́lé máa ra lẹ̀.
Kérésìmesì tún dé o. Ó ti dé o. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 Abẹ́òkúta ti ń fọn rere ẹ̀ látìgbà yìí wá ti balẹ̀ gíjà sílùú Abẹ́òkúta. Abẹ́òkúta. Pẹ̀lú àwọn òbítíbitì ẹ̀bùn fáwọn èwe. Láti ọjọ́ Sátidé ọjọ́ 4 oṣù kejìlá ọdún tá a wà nínú èyí títí di ọjọ́ 26 oṣù kejìlá yìí bákan náà, December 4 to 26, 2021 ní Bàbá Kérésì ó fi máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn èwe ní gbọ̀ngàn àwọn ọ̀dọ́ àti eré ìdárayá tó wà nínú MKO Abiola Stadium, Kútọ̀, nílùú Abẹ́òkúta látago 10 òwúrọ̀ dìrọ̀lẹ́ lọ́jọ́ ajé Monday di Sátidé, nígbà tá a máa wà ń bẹ̀ láago 12 ọjọ́ Sunday, àyàfi on the 18th and 19th December tá a fẹ́ fi sàmì òsọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá nìkan là ní síbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pẹ̀lú 1,500 náírà, ₦1,500 péré ní fọ́mọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lẹ̀dínwó sì tún wà fún ọmọ tó bá tó 50 níye láti wá wo Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí.
Tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó.
Ẹ̀yin ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, ìjọ mùsùlùmí, ẹ̀yin ilé ẹ̀kọ́, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, kílẹ̀ tó ń dúró dè? Dúró dè. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí ti dé o.
Káàsà búrẹ́dì rèé yàtọ̀ sí gbàrọ̀gùdù tó ń gbọ̀n wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ bí ẹ̀gbọ̀n òwú. The Matthew Bread, The Matthew Bread, ajá balẹ̀ búrẹ́dì pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́, okun ọwọ́ ó lẹ̀ lẹ́nu, ìmọ́tótó tó péye ni wọ́n fi gbé e kalẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ tó dùn ún wò. The Matthew Bread ó bá ìwà rẹ̀ àrídìnnú tí ní ó wà lẹ́jẹ̀ wọ́n tó ń bò ń bẹ family wà mí ní ògbẹ́yìn, ó sì wà fáwọn ọmọdé, extra delight àgàgà eyín ní kárí ilé, owó rẹ̀ kò sì ga jura lọ. NAFDAC fòǹtẹ̀lú gbà. The Matthew Bread, mo kàn kò mí, mo kàn kọ́ mọ́ mi. The Matthew Bakery wà ní along Ògúndàrà Street, Gbanagun, Ọbàntòkò, Abẹ́òkúta, Ògùn State. Láti kó lọ́pọ̀ yanturu, 09153832997 tàbí 09131840805. The Matthew Bread, búrẹ́dì àjẹgbẹ́dùn àjẹsẹ́nu lóore.
Ó tún ti yá o. Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣé bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS. Ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá mẹ́ta. Ìdá mẹ́ta péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣé yìí náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù? Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olóríire tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Yes, kẹ́.
Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, òun lẹ́ẹ̀ máa wo Dòdòmídòmí Àyìnlá Ẹ̀gbá ní àpásì mi. Ó yá, ọ̀bọ olóyè, múròyìn àkọ́kọ́.
Ó dá inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí láti ṣíde ìròyìn gẹ́gẹ́ bá a ti rí eléyìí mẹ́tò ní lórí ti àbá ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ lẹ́gbìmọ̀ asòfin àgbà ó ti ka ìwé tí ààrẹ Muhammadu Buhari eléyìí tó kọ sí lẹ́gbìmọ̀ asòfin àpapọ̀, eléyìí tó sọ pé ẹ dákun, mi ò lè buwọ́lu kinní yìí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ó kà lójúmọ́ àárọ̀ yìí, ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, asòfin àgbà Ahmad Lawan, lánàá òun náà ló kà á ní ẹ̀kúnrẹ́rẹ́ ìwé kan eléyìí tí ààrẹ Muhammadu Buhari eléyìí tó kọ sílé ìgbìmọ̀ asòfin àpapọ̀, eléyìí tó ti sọ pé òun ò lè buwọ́ lu àbá eléyìí tó ń pè fún àtúntò ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó jẹ́ tọdún 2021. Ààrẹ Muhammadu Buhari inú lẹ́tà tó kọ náà ló ti ṣe lálàyé wípé ìdí pàtàkì tóun sì dáwọ́ kọ lórí ìbuwọ́lu àbá òun náà ni wípé ètò òdìbò abẹ́lé láwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tó hàn gbangba kedere, eléyìí tí ilé ìgbìmọ̀ asòfin àgbà tí àwọn buwọ́lù pé kí wọ́n máa ṣe, ó ní eléyìí ò dáa lákòókò tá a wà yìí torí àwọn nǹkan kan ní o. Ààrẹ Muhammadu Buhari inú ọ̀rọ̀ tó sọ ibẹ̀ náà ló ti ṣe lálàyé wípé ṣe rí bí ọ̀rọ̀ náà bó ṣe lọ, a gbọ́dọ̀ rò dáadáa ká tó buwọ́lù nǹkan tó jẹ́ pé ó kó má tún lọ fa Nàìjíríà sínú ìjọ̀gbọ̀n ìyẹn lákòókò tó bá yá lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Buhari sọ, ó ní ṣe rí ètò ìdìbò abẹ́lé eléyìí tó hàn gbangba òun náà ló jẹ́ pé lákòókò yìí ètò òṣèlú Nàìjíríà kò tí ì débi tó yẹ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní fún ìfẹ́ ojúmọ́. Ó nítorí pé léyìí ó máa ṣe ìrànlọ́wọ́ fún ìwà àjẹbánu ni o, ó dẹ̀ máa jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n dabarú ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé náà eléyìí tó jẹ́ pé ó dé ilé ìgbìmọ̀ asòfin àgbà tó dẹ̀ jẹ́ pé ní nǹkan bíi aago 11 ó kù ìṣẹ́jú 12, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kàwé ọ̀hún, tó dẹ̀ jẹ́ aago 12 kù ìṣẹ́jú 12 náà ni wọ́n tó gbẹnu kúrò lórí rẹ̀. Ibẹ̀ gan ni wọ́n ti fọ ọ̀rọ̀ náà tó ti tó wa tóra wọn o. Àwa gbọ́ ipe bí wọ́n ti ka ìwé ọ̀hún tán, òun náà ni àwọn asòfin àgbà ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa náà ni wọ́n tutọ́ sókè tí wọ́n fi ojú gbà á ní pàtàkì àwọn tó wá láti inú ẹgbẹ́ òṣèlú alátakò. Ibẹ̀ ni wọ́n ti sọ pé ààrẹ Muhammadu Buhari, lóòótọ́ ó ní agbára, bó o ti lágbára làwa náà ní agbára. Gẹ́gẹ́ bá a ti rí ọ̀rọ̀ náà gbọ́, a gbọ́ pé aṣòfin àgbà kan tó ń ṣojú agbègbè ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Rivers, George Sekibo, òun ló kọ́ sọ̀rọ̀ pé ẹ dákun, ẹ jẹ́ gbogbo ẹ jẹ́ ká dàrú láàrin ara wa. Ẹ gbọ́ ohun tí ààrẹ Muhammadu Buhari sọ yìí, ṣé ìfẹ́ Nàìjíríà ló wà lọ́kàn ààrẹ àbí ìfẹ́ àwọn olóṣèlú? Ó ní ẹ wò ó, ní tiwa nu ẹgbẹ́ òṣèlú PDP, àbá ètò òdìbò tá a ní ká mú àtúntò bá ó ṣe pàtàkì ní o. Ẹ jẹ́ káwa náà ká lo agbára wa gẹ́gẹ́ bí aṣòfin àgbà, kó má jẹ́ pé agbára ààrẹ lọ́wọ́ máa fi da gbogbo èròǹgbà tiwa, á máa fi dàrú. Ohun tí Nàìjíríà máa fi nídàgbàsókè òun ni àgbáríjọpọ̀ àwa aṣòfin àgbà, ilé ìgbìmọ̀ aṣòfin bí àti tàwọn aṣojúṣòfin, òun náà ni gbogbo wa sọ. Ó ṣe wá jẹ́ agbára ẹnìkan àwa arọ́ ti gbogbo wa tì. Ẹ jẹ́ á padà sínú òfin ká dẹ̀ tún kíní òun ká tutù. Ṣùgbọ́n ìròyìn náà tún kà síwájú sí pé àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yìn ààrẹ Muhammadu Buhari òun náà ni àwọn sọ pé àwọn wà o. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ṣe gbé inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí tí wọ́n sọ pé àwọn gómìnà sọ pé ìdí tí ààrẹ ṣe dáwọ́ kọ́ lórí àti buwọ́lu àbá náà wípé àwọn ìdí ọ̀hún ṣe kókó. Ààrẹ Muhammadu Buhari òun náà ló wá ṣàlàyé dáadáa ìdí pàtàkì mẹ́jọ eléyìí tí ètò ìdìbò tó hàn gbangba tí ò ṣe dáa fórílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ẹgbẹ́ òṣèlú rẹ̀ lákòókò yìí lélẹ́yìí tá a ti rí ọ̀rọ̀ tó jẹ mọ́tòfin, ọ̀rọ̀ ìnáwó àti ọ̀rọ̀ ààbò tó wà ń bẹ̀. Ìròyìn yẹn mà pọ̀ tí wọ́n ń bára wọn fà á lọ́tún lọ́sì. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ ó rí kà inú ìwé ìròyìn Vanguard, ó wà inú ìwé ìròyìn Punch láàárọ̀ ibà kan náà.
Bí ó ṣe, ẹ jẹ́ kí èmi gbá ìwé ìròyìn Daily Trust tó jáde fún tòní mú. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àbá àtúnṣe ẹ̀ka ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí ààrẹ Muhammadu Buhari ti ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó fárígá tó ní rárá, Òun ò lè buwọ́lu àbádòfin yìí, òun náà ló tún wà ń bí. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom, òun ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre fún ààrẹ Muhammadu Buhari látàrí bí ààrẹ Muhammadu Buhari ṣe gbógi ọrùn ìgbésẹ̀ rí àbá ètò ìṣúná eléyìí tí àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, Federal House of Representatives, àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tí wọ́n fi sọwọ́ sí ààrẹ Muhammadu Buhari pé kó buwọ́lù, léyìí tí Buhari sì sọ pé òun ò lè buwọ́lù. Samuel Ortom ní ìgbésẹ̀ eléyìí tí Buhari gbé, òun ló fi hàn gbangba-gbangba wípé ààrẹ tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣèjọba lé lórí, òun ni ààrẹ wa ńlẹ̀ yìí. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, ààrẹ tó fẹ́ ìdàgbàsókè tó lóòrìn fún orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn orílẹ̀-èdè tó ń bẹ nílẹ̀ adúláwọ̀, òun ni ààrẹ Muhammadu Buhari o. Samuel Ortom ló jẹ́ kọ́rọ̀ wọn ó di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lánàá ní ìlú Makurdi, eléyìí tí ṣe ìlú kan gbòógì ní ìpínlẹ̀ Benue, níbi tó ti ṣe láyé pé ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń wo sàkún bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà lákọ̀tà wàyé, lẹ́ka ètò ìṣúná, lẹ́ka ètò ẹ̀náwó, ẹ̀ka ètò òfin, tòun tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, níṣẹ́ ló yẹ kí wọ́n máa gbóṣùbà káre fún ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ṣe buwọ́lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú àtúnṣe ẹ̀ka ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ní pé nígbà tí Buhari bá fi lè buwọ́lu àbádòfin ọ̀hún, wípé àwọn akùdé lọ́lọ́kan òjọ̀kan òun ni yóò máa débà àwọn ẹ̀ka mẹ́rẹ̀ẹ̀rin eléyìí tá a ti dákọ̀ sọ́wọ́ wájú yìí. Èyí ò dúró bí àwo gédéǹgbé nísàlẹ̀ ìròyìn yẹn náà. Bákan náà, wọ́n ní Fẹ́mi Gbàjàbíàmílà, eléyìí tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, Federal House of Representatives, wọ́n lòun náà ti sọ̀rọ̀ lánàá. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà kejì, wọn ò ní bù kẹ́díwọ́ kí wọ́n máa wòran látàrí bí ààrẹ Muhammadu Buhari bó ṣe fágbọ́n mújá wípé òun ò ní buwọ́lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú ẹ̀ka àtúnṣe ẹ̀ka ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní tí àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà kejì tí wọ́n bá fi lè padà wọlé lẹ́nu ìsinmi ọdún eléyìí tí wọ́n lọ yìí ní ọdún tó ń bọ̀, wọ́n ní lẹ́yìn ọ̀sọ́kà òun làwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìjókòó láti máa bójú lámèétọ́ wo kí ni èrèdí pàtàkì gan, ṣé àwọn ìdí ìdí àti ìdí eléyìí tí ààrẹ Muhammadu Buhari fi kọ̀ láti buwọ́lu àbádòfin ọ̀hún, ṣé àwọn ìdí tó ṣe é mọ́yẹ́ lórí ni, ṣé àwọn ìdí táwọn lè gbéyẹ̀wò gẹ́gẹ́ bí ìdí pàtàkì ni, àbí èyí táwọn lè dànù tíketíke? Wọ́n ní tí àwọn bá ṣàgbéyẹ̀wò ẹ̀ fínífíní ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, àwọn ò ní bẹ̀sùbẹ̀gbà àbọ̀ ìwádìí àwọn lórí ìdí tí Buhari ò ṣe buwọ́lu àbádòfin ọ̀hún, àwọn ò fi sọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà kí ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì kún wá forí okòó sọ̀ọ́dúnrún láti mọ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ìpinnu ààrẹ Muhammadu Buhari lẹ́yìn láti má buwọ́lu àbádòfin tó ní í ṣe pẹ̀lú àtúnṣe ẹ̀ka ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórí ọ̀rọ̀ yẹn náà la ṣì wà lójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Kí ló tún wí?
Aṣòfin àgbà Dino Melaye ó ti sọ̀rọ̀ jáde. Ó ní à ń láti jẹ́ kí Buhari mọ̀ ipò orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tó jẹ́ pé ibi a bá sọ̀rọ̀ sí nìkan, ibẹ̀ nìkan la gbọ́dọ̀ máa lọ. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, aṣòfin àgbà Dino Melaye eléyìí tó ṣojú agbègbè ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, ilé ìgbìmọ̀ aṣòfin kẹjọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti wá ṣèlérí báyìí o. Ó ní bẹ́ẹ̀ ti rí mi yìí, mo máa léwájú ìwọ́de kan eléyìí tó máa fi ẹ̀hónú hàn sí ibi ààrẹ Muhammadu Buhari bó ṣe kọ̀ jálẹ̀ láti buwọ́lu àbá ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tọdún 2021 eléyìí táwọn ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n fi ránṣẹ́ sí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, a gbọ́ pé ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ajé òun náà ló kọ̀ jálẹ̀ láti buwọ́lu àbá ètò ìdìbò náà eléyìí tí wọ́n ní kí wọ́n mú àtúntò bá lọ́dún 2021. Ààrẹ Muhammadu Buhari òun náà ló sọ pé ṣé ẹ rí ọ̀rọ̀ ìdìbò abẹ́lé láwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n kàn án nípa síbẹ̀, ipò gbọ́dọ̀ jẹ́ kó hàn gbangba, òun náà ni ò jẹ́ kí n buwọ́lù. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan lánàá, òun náà ni aṣòfin àgbà Melaye ló ti ṣèlérí ipa àwọn ọmọ Nàìjíríà kan lòún máa léwájú fún káwọn máa ya sí gbòòrò gidi gan ni o, pẹ̀lú oríṣiríṣi ìwé ìléwọ́ pé Buhari ó fẹ́ pa ètò òṣèlú àwa ara wa ní Nàìjíríà, kò fẹ́ kó gbèrú ni pẹ̀lú ìgbésẹ̀ tó gbé yìí. Ìròyìn yẹn inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ó tún gba apá ibòmíì yọ o, torí pé àjọ elétò ìdìbò nílẹ̀ wa àwọn ti wá ṣèlérí pé ibi tí ọ̀rọ̀ dé báyìí, àwọn dúró lórí ìpinnu àwọn ni o láti lo ìmọ̀ ẹ̀rọ fún ètò ìdìbò ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí, àjọ elétò ìdìbò olómìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́ẹ̀kan sí wọ́n tún ti tẹnumọ́ wípé a ò ní padà sẹ́sìn àárọ̀ mọ́ tó bá di bí ètò ìdìbò ní Nàìjíríà, torí pé ibi tí ọ̀rọ̀ dé lákòókò yìí, a ò lè máa dìbò aláfọwọ́ṣe mọ́, ó di tonímọ̀, ó di ti ìmọ̀ ẹ̀rọ. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága àjọ elétò ìdìbò nílẹ̀ wa, Ọ̀mọ̀wé Mahmood Yakubu.
Bó ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná nílùú Àbújá nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọ̀gá àgbà àjọ elétò ìdìbò láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ yìí pé ẹ wá ohun tí ìmọ̀ ẹ̀rọ tó ti gbé dé bá wa nínú ìdàgbàsókè inú ètò ìdìbò ní Nàìjíríà, ó ti jẹ́ ká rí i pé a ò lè máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ ṣe ètò ìdìbò àtàgbọ́n orí lásán Nàìjíríà. A gbọ́dọ̀ máa lo ìmọ̀ ẹ̀rọ ni. A gbọ́ pé ọ̀rọ̀ tí alága àjọ INEC sọ òun náà ló wáyé lẹ́yìn àwọn wákàtí díẹ̀ tí ààrẹ Muhammadu Buhari tó kọ̀ jálẹ̀ láti buwọ́lu àtúntò àbá ètò ìdìbò náà, látàrí wípé ó sọ pé ètò ìmọ̀ ẹ̀rọ tí wọ́n ti bọ̀ àti ètò ìdìbò abẹ́lé àwọn ẹgbẹ́ òṣèlú òun náà ni ò jẹ́ kó wọn buwọ́lù. Yakubu wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àlàyé náà la máa ṣe fún ààrẹ o àti àwọn tí ọ̀rọ̀ kàn pé ṣe rí àwọn nǹkan kan wà tó ṣe pàtàkì, a ò lè padà síbi ká máa ṣètò ìdìbò aláfọwọ́dì ní Nàìjíríà. Ó di tó ìmọ̀ ẹ̀rọ òun náà ló máa gbé wa débi tá a fẹ́. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìwé ìròyìn Daily Post mo ti kọ́ mu, mo parí ẹ̀ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ jẹ́ sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Iṣẹ́ rí tá a bá lọ tá a bá padà dé, ọ̀jìnì òǹkọ̀wé òun ni ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká bàbá sọ̀rọ̀. Wọ́n ní títí di àkókò tá a wà yìí láti ọdún 2001, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ jọjọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò wa wọn ò tí ì mú ẹni tó pa olóyè Bọ́lá Ìgè. Buhari kí lòun ṣe? Òun ni Ṣóyínká ń wí nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Ẹ fẹ́ gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn àbí à ń padà bọ̀? Ẹ jẹ́ àpolówó ọjà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ni láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Tọdún bá ti dé, gbogbo ilé ní ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágùn àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòpọ̀ pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street light, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàǹdẹ̀ sì ń bẹ́ńlẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta. 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí máa o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun tòwú pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́, 400,000. The Way Palm Garden Alámàlà Barrack, ₦750,000. The Way Royal Garden Ládẹrin, 1.2 million. The Way Estate Kọ̀bápẹ́, 400,000. The Way City Alábàtà Phase 1, ₦150,000. The Way City Alábàtà Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀, ₦400,000. Mọ̀kọ́lọ́kì, ₦300,000. Ṣàgá Orílẹ̀ ní Akódú, ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pè 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà, ẹ kú ìtẹ́tí sí wa.
Thank you.
Ìkànnì Ọmọlúwàbí náà lẹ ti ń gbọ́ wa kétékété, Splash FM lábẹ́òkúta, ojú òpó 106.7, ibẹ̀ náà la wà. Fẹ́yìí tẹ́ ń wò wá lójú òpó Facebook, àkúrí gbogbo àtẹ̀ránṣẹ́ yín. Ó kù ebété, ó kù díẹ̀, gbogbo ẹ̀ la máa kà sétí gbọ́ àwọn ènìyàn. Ẹ jẹ́ ká padà sínú ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí, ká tún wà oníṣòyìnká sọ nǹkan kan.
Bàbá Sóyínká.
Sókọ ò ṣó o, Ṣóyínká ni o. Ó yá, kiri wọ́n wí.
Bàbá sọ̀rọ̀ lórí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n ọ̀jìnì òkọ̀wé òun ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Bàbá ṣe lálàyé lánàá òde yìí. Wọ́n ní làákòtà wàyé níbi tí ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó dé dúró, ó mà yẹ kí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari àti àwọn àgbààgbà tó mọ bí nǹkan ṣe ń lọ nílẹ̀ yìí kí wọ́n forí korí, kí wọ́n sì forí okòó sọ̀ọ́dúnrún láti wọ́nà àbáyọ sọ̀rọ̀ ẹ̀ka ètò ààbò eléyìí tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lògbòlògbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí bàbá ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí ó máa tẹ̀sọ́wọ́ wájú, wọ́n ní ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ẹ̀tọ́ ṣàṣàṣà kó di rẹ̀rẹ̀ mú lọ sí ọjọ́ 23 nínú oṣù kejìlá ọdún 2001, December 23, 2020, 2001, nígbà tí àwọn ikọ̀ agbébọn kan tí wọ́n sọ̀rọ̀ àwọn di báràkà tí wọ́n sì yàbọ̀ ilé ọ̀mọ̀wé tòun ti olóyè Bọ́lá Ìgè eléyìí tó ń bẹ ní àdúgbò Bódìjà ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 201, tí wọ́n sì ṣekú pa olóyè Bọ́lá Ìgè. Látìgbà náà, wọ́n ní ẹ̀dẹ́kun náà, àwọn wo ló ṣekú pa Bọ́lá Ìgè? Àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò wa wọn ò tí ì rí. Àwọn wo ni wọ́n rán wọn láti lọ rèé pa Bọ́lá Ìgè nílùú Ìbàdàn ní ọdún 201? Ẹnikẹ́ni ò tí ì mọ ohun tó ṣokùnfà ẹ̀. Wọ́n ṣèbí látìgbà náà wá, òun ní ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń mẹ́hẹ̀ débi pé ilé òdùn gbé, ọ̀nà òdùn sùn fún tolórí tẹlẹ́mù lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Wọ́n ní látìgbà náà, àwọn ìjọba láti ọdún 201 àwọn títí di àkókò tá a wà yé, wọ́n máa ń ṣe igbó ipá tó wà ní ìkápá wọn, ṣùgbọ́n wọn ò tí ì mọ ojútùú kan gbòógì sí ẹ̀ka ètò ààbò tó ń wò yóríyórí bí ọmọ iléèwé tẹ́wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ní ààrẹ Muhammadu Buhari, tí èèyàn bá rìnrìn àjò tí ò bá ti débi tó lọ kì í sinmi. Ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà mẹ́hẹ̀ẹ́ pọ̀, ètò ààbò nílẹ̀ Nàìjíríà ò dúró rẹ̀. Buhari wá nǹkan ṣe sí i. Òun lọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ń wí nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní.
Ìwé ìròyìn Vanguard ṣì wà lọ́wọ́ mi lójúmọ́ àárọ̀ yìí gẹ́gẹ́ bá ti ròyìn eléyìí bẹ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti fi dá gbogbo èèyàn lójú pé ó kù rí bété àwọn ìpínlẹ̀ á tó ní àǹfààní sí owó ẹ̀yáwó kan eléyìí táwọn gbà láti ilé ìfowópamọ́sí àgbáyé, eléyìí tó jẹ́ 700 mílíọ̀nù owó dọ́là, ìyẹn fúnṣẹ́ àkànṣe tómi ni o. Gẹ́gẹ́ bá ti ní ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe é lálàyé wípé ó kéré tán ìpínlẹ̀ 7 lórílẹ̀-èdè Nàìjíríà ló máa ní àǹfààní sí owó kan eléyìí tí àwọn gbà, ìyẹn látọ̀dọ̀ ilé ìfowópamọ́sí àgbáyé, eléyìí tó jẹ́ 700 mílíọ̀nù owó dọ́là, eléyìí tí wọ́n ní kí wọ́n fi ṣe àwọn iṣẹ́ àkànṣe lẹ́ka ti omi lórílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè yìí tí wọ́n buwọ́lù àná. Òun náà ní ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì inú omi, Ọ̀gbẹ́ni Sulaimon Adamu, òun ló sọ ọ́ di mímọ̀ nígbà.
Tó ń sọ̀rọ̀ níbi ètò ayẹyẹ ìmọ̀rírì kan eléyìí tí wọ́n ṣe nílùú Àbújá, alákòóso náà ló sọ pé òun ní ìgbàgbọ́ ìpè Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló jẹ́ pé wọ́n máa ṣe ètò ìyẹn nínú oṣù kínní ọdún 2022 láti lè rí i pé gbogbo àwọn ìpínlẹ̀ ní àǹfààní sí owó yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, oníṣẹ́ rí ẹ̀yáwó oní mílíọ̀nù 700 dọ́là ọ̀hún, òun náà ni wọ́n máa fi ṣe ètò omi sáwọn agbègbè ìgbèríko àti àwọn agbègbè tó jẹ́ pé wọ́n ti fẹ́ sọ̀gbẹ́ dìgbòrò. Ó ní kò tún mọ níbẹ̀. Ó ní láwọn ìpínlẹ̀ márùn náà ni wọ́n máa rí pé omi tó já gaara náà ló ń jáde ńbẹ̀. Àwọn ìpínlẹ̀ ọ̀hún náà ní ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Èkìtì, Gombe, Imo, Kaduna, Katsina àti ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní àwọn ilé ẹ̀kọ́ tó tó bí 2,000 àti àwọn ẹ̀ka ètò ìlera alábọ́dé eléyìí tó jẹ́ bí 600, òun náà ló jẹ́ pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa ṣe gbogbo ètò ọ̀hún láti rí pé àwọn tó máa ń ṣègbọ̀nsẹ̀ káàkiri gbogbo ìgboro, wọn ò ní àǹfààní láti máa ṣerú rẹ̀ mọ́, débi tó jẹ́ pé bójú bá ti ká wọn mọ́, wọ́n á ṣe ohun tó tọ́ ni o. Ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Time tó jáde fún tòní mú. Wọ́n ní látàrí awuyewuye tòun ti àwọn ìròyìn òfegè tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari, ìyá ti lóyún. Bẹ́ẹ̀ làwọn kan tún gbèrò òfegè káàkiri pé kì í ṣe oyún láìsha Buhari ní, bí kò ṣe pé jẹjẹrẹ òun ló ń da Aisha Buhari láàmú. Wọ́n ní ṣùgbọ́n amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Aisha Buhari, ìyún Sulaiman Haruna, ọ̀pọ̀ta gbangba wálé alánà òde yìí láti yànnà náà ọ̀rọ̀ fakò mú òkun yọ. Èwo lóòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀? Ṣé oyún ni Aisha Buhari ní ni àbí jẹjẹrẹ ìyún kánsà ló ń da Aisha Buhari láàmú ní orílẹ̀-èdè Nàìjíríà? Àtẹ̀jáde alágbára eléyìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Sulaiman Haruna tó fìta, ó ní ẹ̀yìn èèyàn ẹ̀ sì tákùlà, níbo lẹ ti gbọ́ wípé aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà arábìnrin Aisha Buhari ó lóyún, tá ń fún un lóyún? Níbo lẹ ti gbọ́? Ó ní yàtọ̀ fílẹ̀ yìí ńkọ́, ńṣe làwọn mà tún jí tí àwọn tún gbọ́ wípé aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, Madam Aisha Buhari o, ó ní jẹjẹrẹ o, jẹjẹrẹ ti jẹ́ kíkùn màmá ó yọ o. Wọ́n ní hàn tákùlà, ẹ bẹ̀rù Ọlọ́run, nǹkan kan ò ṣe Aisha Buhari, kò ní jẹjẹrẹ, bẹ́ẹ̀ sì ni kò sì lóyún. Ìwé ìròyìn Platform Time mú wa lọ sóko rántí oníṣẹ́ ìrántíṣẹ́ ìgbàgbé àbẹ́yìí ti gbàgbé, káwọ́ sáré rán yín létí wípé ní kété eléyìí tí aya rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà arábìnrin Aisha Buhari tó bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè Turkey ní ìlú Istanbul tòun ti ọkọ rẹ̀ Muhammadu Buhari tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n nígbà tí ìyá bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ òfurufú tí wọ́n sì ń padà lọ sí inú ilé, ní kété tí wọ́n gúnlẹ̀ sí ìlú Àbújá, níbẹ̀ ni àwọn oníròyìn làwọn fọ́tò tí wọ́n yà tòun ti fọ́nrán alákàálẹ̀ tó ń lọ káàkiri ojú òpó ẹ̀rọ ayélujára. Níbẹ̀ làwọn èèyàn ti ń kẹ́fí pé ikùn aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa yọ, ṣé ìyá ti lóyún ni? Wọ́n ní ní kété tí ọ̀rọ̀ yìí ń lọ káàkiri pé aya ààrẹ ti lóyún o, aya ààrẹ ti lóyún o, wọ́n ní bẹ́ẹ̀ làwọn kan ní oyún kínni, kì í soyún, jẹjẹrẹ kánsà òun ló ń da ìyá láàmú. Wọ́n ní ṣùgbọ́n Sulaiman Haruna eléyìí ti ṣàmúgbálẹ̀gbẹ́ pàtàkì sí aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó kéde ọ̀rọ̀ ládàá òde yìí, ó ní Buhari ò lóyún, bẹ́ẹ̀ sì ni kò ní jẹjẹrẹ. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ eléyìí tí Sulaiman Haruna tó sọ yìí, òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń sọ pé àìsàn kan tí ẹnikẹ́ni ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ òun ló ń bá aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyún Aisha Buhari ló ń bá a fínra tí ikùn rẹ̀ tó fi wú. Ṣùgbọ́n lákòótá wàyí, Aisha Buhari not battling with cancer nor pregnant. English.
Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí ní ìròyìn tó kàn níwájú tèmi ló tún sọ̀rọ̀. Ibẹ̀ ní gómìnà El-Rufai ti sọ̀rọ̀ ìpè ọmọ Nàìjíríà, ẹ̀yẹ jẹ́ ká máa tọrọ àwa jẹ mọ́, kò sí ẹnìkan tó jẹ́ adẹ́yẹmọ́lù tó lè ronú pìwàdà. Ẹ wò ó, a ò gbọ́dọ̀ fọwọ́ pa wọ́n lórí o. Gómìnà ti ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai ó ti sọ̀rọ̀ yìí pé ẹ má jà parọ́ fúnra wa mọ́ ní Nàìjíríà. Ṣé ẹ rí gbogbo ọmọ ikọ̀ Boko Haram pátá àti gbogbo àwọn tí wọ́n jẹ́ adẹ́yẹmọ́lù, àwọn aṣẹ̀rùbàlù àti àwọn ọmọ ikọ̀ ti àwọn ọmọ ìbílẹ̀ ti agbègbè Biafra eléyìí tá a mọ̀ sí IPOB, ó ní ìkan náà ní gbogbo wọn o, irú ìrónìborùn. El-Rufai ó wá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ wípé àwọn ọkọ̀ adẹ́yẹmọ́lù tó ronú pìwàdà, repentant bandits, oníṣẹ́ rírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ òpònú lásán ni. Ó ní tòtórí pé kò sírú rẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá jẹ́ adẹ́yẹmọ́lù tó bá ronú pìwàdà, ó ti kú ni, kò sí ẹ̀mí lára rẹ̀ mọ́. Ó nítorí ìkà máa ń gbénu oníkà tí Oníkà máa fi fàyè sílẹ̀ lọ́nìí. Ó ní nípínlẹ̀ Kaduna, a fẹ́ fi dá yín lójú ìpè ẹnikẹ́ni tó jẹ́ ọmọ ikọ̀ Boko Haram eléyìí tí a bá gbámú, ikú ni o, ká má tí ì fojú rí ni. Ó ní a ò tiẹ̀ ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, bá a bá ti ń fojú gọ́ni rẹ̀ báyìí, mú balẹ̀ ní ẹ ṣá balẹ̀ kúkú. Àná òun náà ni gómìnà El-Rufai sọ̀rọ̀ yìí, ìyẹn lẹ́yìn ìpàdé kan eléyìí tó ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ilé ìjọba l'Àbújá. Bó ti ń jáde bọ̀ níta, òun làwọn akọ̀ròyìn bá ya bò ó ìpè ẹ dákun, kílẹ̀ wá bá bàbá Buhari sọ̀gàn. Ibẹ̀ náà ni El-Rufai ti sọ̀rọ̀ wípé wíwá tí mo wá sàbújá, mi ò wá jẹun nílé ààrẹ, ìbínú ni mo fi wá o. Ṣe rí àwọn kan tí wọ́n lọ ṣe ìkọlù sí àwọn agbègbè bíi Kauranfawa, Máàkì àti Ruhiya ní wọ́ọ̀dù ti Ìdásùn níjọba ìbílẹ̀ Giwa, ìyẹn ní ìpínlẹ̀ Kaduna. Òun náà jẹ́ eléyìí tó jẹ́ pé kò dín léèyàn 40 eléyìí tí wọ́n gbẹ̀mí rẹ̀. Òun náà ló jẹ́ kí wọ́n bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ ìpè nípínlẹ̀ wa, àwọn ò fẹ́ gbọ́ ìpè ẹnìkan ó ti jẹ́ ọmọ Boko Haram rí, ó ti ronú pìwàdà, ẹ̀ wá ní ká máa fọwọ́ ra wọn lórí, fọwọ́ ra lórí báwo? Ṣé àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n pa, ṣé àwọn yẹn ṣé nu wọn máa dùn ní? El-Rufai wá bínú tán, ó ní látàkókò ìlọ, ẹ má bá mi sọmọ́ pé ẹnìkan ó ronú pìwàdà, ẹ jẹ́ ká fà sínú ibì kan. Ó ní láyé, ikú ni o, ẹni bá máa ronú pìwàdà nu wọn, á jẹ́ pé ẹ̀mí ti bọ́ lára rẹ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Ṣé ìrẹ́rántí àbọ̀ ó ti gbàgbé gbé àná yìí gan òun ló pé 200 ọjọ́, 200 days, eléyìí tí ìjọba tí wọ́n gbẹ́sẹ̀ lé Twitter lórílẹ̀‐èdè Nàìjíríà.
N kò rántí.
Oh my God, àná yìí gangan òun ló pé 200 ọjọ́, 200 days, eléyìí tí ààrẹ Muhammadu Buhari tòun tìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbẹ́sẹ̀ lé Twitter. Ìwádìí alágbára kan táwọn tó ń wo sàkún bí ẹ̀ka ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń lọ, àwọn náà ti wá gbé ìwádìí tó fọnná ojú kẹ̀kẹ́, wọ́n ti gbé e lẹ̀. Wọ́n ní bó ṣe pé 200 ọjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bílíọ̀nù 9.6 náírà ó lé 28, abatẹ ₦499.32 billion òun ni Nàìjíríà ti pàdánù lẹ́ka ètò ọrọ̀ ajé. Nàìjíríà, ẹ̀já lọlé agbára kápolówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòde Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá Lámàlà Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbá 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírígbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Admonlinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admonlinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admonlinks tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ ṣẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admonlinks wà lókè Ìléwó ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní Ifọ̀, Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admonlinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé, Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admonlinks, ojúlówó pọ́nbélé.
Hooray! It's another Christmas season and time to merry!
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ah, ìròyìn wà lọ́yọ̀ọ́ o.
Ìròyìn pọ̀ o, kọ́nà ń sà ìròyìn wà lọ́yọ̀ọ́.
Ah, ìròyìn wà lọ́yọ̀ọ́ o.
Ọ̀dẹ̀ wàá mú lónìí bá tètè.
Gómìnà Mákindé, gómìnà ti ṣíṣọ lójú abẹ́rẹ́ àjẹsára COVID-19 fún gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbọ́pọ̀ àwọn olùgbé tó lé ní mílíọ̀nù 2, òun náà ni gómìnà fẹ́ fún ní kinní. Lánàá ni wọ́n bẹ̀rẹ̀ ní ọjà Alẹ́ṣinlọ́yẹ́ nílùú Ìbàdàn. Kinní ọ̀hún dẹ̀ fẹ́jú kẹ̀kẹ́kẹ́.
Fẹ́jú kẹ̀kẹ́.
Bó ṣe jẹ́, ìwé ìròyìn The Sun ló gbé láàárọ̀ yìí.
Wọ́n ní ààrẹ Muhammadu Buhari òun náà gba abẹ́rẹ́ ẹlẹ́kẹta lánàá, booster ni wọ́n pè é.
Gómìnà Mákindé náà gba ẹlẹ́kẹta.
Gba, okay.
Booster, kí ni Yorùbá booster?
Tó ìjí pépé kára ó fi kán fi wú nǹkan.
Ìjí pépé booster.
Tó.
Ẹni pé Ṣé ká lọ sọ́dọ̀ àwọn èèyàn wa?
ṣá. Ṣá.
Ká lọ gbà
Ẹ má ti jà lọ, ẹ má jà tí gbèpè. Wọ́n ní nínú ìwé Ìpè mo pè.
Èpè kọ́, ìpè.
Nínú ìwé ìròyìn Daily Post, Àyìnlá sọ̀rọ̀ ààrẹ o. Wọ́n ní àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NANS, wọ́n náà ti ń ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ pé àwọn ASUU tún gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì míì o. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì, ẹ̀ dákun o. ASUU ń ṣèkìlọ̀. 07044001067. Dákun bá mówó tí mo gbàgbé sórí kìnìún náà. Tàbí 08175551067, 08175551067. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ̀ka ẹ̀kọ́ ojúmọ́.
Ẹ káàárọ̀ sà. Ah, ojú òpó yẹn ò tọ́, ojú òpó yẹn ò tọ́, ògùn níyì. Hello.
Ẹ káàárọ̀. 07044001067.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, Ẹlẹ́mìdé Bólú Emmys, àwọn ń kí wa tòun ti sanitary Akínọlá Olówó Arántìmí, wọ́n ń kí wa kú ojúmọ́, wọ́n sì ń gbóṣùbà kárí fúnkànnì ọmọlúàbí. Ẹ káàárọ̀ o.
Ẹ máa káàárọ̀ inú Khalifa.
Ẹ káàárọ̀ sà.
Ìbàjẹ́ fún yín o.
Àmín.
Mo kí Àyìnlá àti Alẹ́gbà rọ́bà dótì. Orúkọ tèmi ni Afáàsà Mọ́tò Dúdú láti Arẹ́gbà. Ṣé abẹ́rẹ́ ẹlẹ́kẹta tó ní wọn tó ti bẹ̀rẹ̀ yìí? Àwa tá a bá ti gbà rárá, ẹ̀jẹ̀ á ti lọ gbà ìkẹta iná ká gbà. Ẹ̀mí tó bá wà wọ́n ní bẹ́ẹ̀ bí bá gùn gbogbo orí èèyàn aṣojú èèyàn bó ṣe jẹ́ nìyẹn. Nàìjíríà ò ní bàjẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Lójú òpó Facebook, Ẹgbẹ́jìmí Abiodun David, wọ́n ní ẹ kú ojúmọ́ Mr Quality, ẹ kú ojúmọ́ Àyìnlá Ìgbà. Wọ́n ní ọ̀rọ̀ gidi òun ni gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, ọ̀rọ̀ gidi ló mà sọ lórí ọ̀rọ̀ ti àwọn agbésùmọ̀mí léyìí tí ìròyìn eléyìí tí Àyìnlá Ìgbà tó kà yẹn. Ọ̀dọ̀ ẹ ṣeun.
Ẹ káàárọ̀ o.
Ẹ
Ẹ yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ ẹ pa.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ mi ni Olúwatósìn Ajábalẹ̀ láti Abẹ́òkúta. Ìdí mi fẹ́ sọ sí nínú ìròyìn yẹn ni ti àwọn ilégbìmọ̀ aṣòfin tí wọ́n bá ààrẹ fa wàhálà lórí àbá ètò ìṣúná. Kí ló ṣe jẹ́ ètò máa ṣàǹfààní fáwọn ni wọ́n ṣẹ̀ wá ń bá ààrẹ fa wàhálà? Oúnjẹ wọn gbogbo òlúrí bó ṣe rí yìí, gbogbo òlúrí bá wọn ṣe tó máa ṣe ọba ààrẹ fa wàhálà lórí tó máa ṣe mẹ̀kúnnù láǹfààní. Ṣé òun tá a rán wọn náà ṣe tara wọn nìkan ni wọ́n ń lò ó? Kán bá wa ṣe òfin tó máa mú ìlú dẹrùn fún mẹ̀kúnnù ní ẹ̀kú tó síwájú ẹ̀ máa tẹ̀síwájú àkópalẹ̀.
Ẹ ṣeun. Àmín. Àmín. Odùwọlé Dáre Sẹ̀sán lójú òpó Facebook, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Àyìnlá Ẹ̀gbá. Wọ́n ní a nílò láti ṣe àtúnṣe sí ẹ̀ka ètò ìdìbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé a nílò láti bẹ̀rẹ̀ Nàìjíríà tuntun ní orílẹ̀‐èdè yìí. Ẹ ṣeun o. Odùwọlé Dáre Sẹ̀sán ló sàn yẹn lójú òpó Facebook. Adéwọlé Oníròyìn TV, ok, àwọn Adéwọlé Oníròyìn TV ṣe ń lórúkọ yín ọ̀dà, àwọn ń gbóṣùbà káre fún wa ní bẹ́ẹ̀yẹ̀wò báyẹ̀wò Fọláṣadé. Wọ́n ní àwọn kí ọ̀gá àgbà iléeṣẹ́ Breezing River Entertainment fún ọjọ́ bíi bàbá tó kò lónìí. Wọ́n ní àwọn kí wọ́n gan, àwọn sì gbà á ládùúrà wípé ọ̀pọ̀ ọdún òun ni Àyìnlá Ẹ̀gbá ó ṣe látàrí bí wọ́n ṣe pé ọdún 69 lónìí, 69 years, bí Àyìnlá Ẹ̀gbá ṣe ń celebrate 69 years lónìí. Ẹ ṣé, adúpẹ́. Àwa náà a ti ń celebrate already. Ẹni tó bá dé kànnì Ọmọlúàbí lóòrọ̀ òní yóò rí bí gbogbo ilẹ̀ ṣe tutù. Àyìnlá Ẹ̀gbá ń sọjọ́ bí ẹ pẹ́ mọ̀ ni. Ẹni tó bá dé Ìjẹmọ̀ lónìí, hey, kì í mọ̀ ọ́n ṣeré. Àyìnlá pé 69 years lónìí, kì í ṣeré o. Àyìnlá pé 69. Àyìnlá Ẹ̀gbá tiwa yìí ni o. Happy 69th birthday, Àyìnlá Ẹ̀gbá. Ẹ̀ ló ẹ Ẹ ṣeun.
Ẹ kó ojúmọ́ ẹ tó wà lójú òpó.
Ẹ ló ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kójúmọ́.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́ fún
Àmín, àmín, àmín.
Orúkọ tèmi ni Táyé Tápà, ọmọ ìyẹlẹ́pà, Mr Network láti ìlú Abẹ́òkúta.
Kí ló dé tó jẹ́ pé ẹ̀rín lẹ fi wọlé?
The radio Kalifa, mo kí mo dẹ̀ kí ààrẹ.
Èwo lẹ fẹ́ dá sínú àwọn ìròyìn wa?
Àìláìgbàlagbà Ọlọ́run ẹ ṣe igba ọdún.
Èwo lẹ fẹ́ dá sínú àwọn ìròyìn? Àmì, àmì, ẹ dá sí ìròyìn, àkókò ìkíní sì ń bọ̀.
Eléyìí tó fẹ́ dá sí nípa ọ̀rọ̀ ààbò náà ní Nàìjíríà yìí, mo fẹ́ dá sí kí wọ́n jọ, ọdún ló ń bọ̀ yìí, kán bá wọ́ ètò ààbò tó ń dá kó rinlẹ̀. Ayé máa ṣe fàájì káàkiri fún ọdún kọ́ńjọ́ dúró Ọlọ́run o, Nàìjíríà ní bàjọ́ o.
Ẹ ṣé, àdúpẹ́,
Ààrẹ ẹ ṣe 100 years, 200, 500.
Àmín, ẹ ṣé, àmọ́rírì yín.
500, ó ti da.
Ẹ ṣé, hello, ẹ káàárọ̀.
500 years.
Ìyẹn ti rí.
Mẹ̀túsílà lẹ́fẹ̀ẹ́ jẹ́ káyìn lójì.
Ó ti fẹ̀rín já kú.
Adéwálé Akínbánjọ Adéyínká.
Ẹnìkan ti wà- ẹnìkan ti wà Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, honourable.
Orúkọ tèmi ni Honourable Ṣẹ́gun Ṣíńdódó láti Ìjẹ̀jà. Mo kí kọ́líṣì, mo dẹ̀ káyìn lẹ́gbẹ̀ẹ́ ọdún ayọ̀ la máa ṣe. Ìwé tèmi fẹ́ dá síbẹ̀ ni pé aya rẹ wa tí wọ́n ń gbéròyìn pé wọ́n ń lóyún. Ìdùnnú náà ló jẹ́ fáwọn ọmọ Nàìjíríà táyà rẹ bá lóyún torí ilé ọkọ náà wà. Òbí tó yẹ lọ́dẹ̀ máa sọ ọmọ yẹn sọ èmi bá dúró pé kọ́ ló ń jẹ́ kọ́ lóyún ni o. Ó jẹ́ kó ló máa já sí o torí bí sóyè lórúkọ tọmọ yẹn máa jẹ́ o.
Kí lẹ porúkọ ẹ̀?
Bísóyè.
Bísóyè, òkè, ó ti dá.
Bísóyè.
Kò sí wàhálà. Ẹ Matthew Adéwálé lójú òpó
Buhari a máa jẹ́ owó baba Bísóyè, orúkọ bàbá wa kan níjẹ̀bú ni.
Ó wà, Kò sí wàhálà. Wọ́n ní ẹkú iṣẹ́ Mr Quality.
Lógún ẹrú.
Wọ́n ní kango Mr Quality yìí ó gbẹnu tán. Ẹ ṣeun, Mr Matthew. Wọ́n ní many happy returns, Honourable Àyìnlá Ẹ̀gbá, ààrẹ amúlùdùn gbogbo Ìjẹmọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe pé 69 years lẹ́nìí láṣẹ ọba àmì Èdùmàrè ẹ̀ 100, àmì. Wọ́n láyìnlá ó lo 150, àmì. Wọ́n láyìnlá ó lo 200, àmì. Tó àdúpẹ́, Matthew Adéwálé lójú òpó Facebook.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kó ètò ní ẹ̀sà o.
Orí burúkú ò ní kàn yín.
Lágbọ́lẹ́dùn ètò kúkú ní kẹ́ni kọ̀ọ̀kan wá pẹ̀lú ọgbọ́n lọ́wọ́.
Àmín.
Ṣé ní àríyànjú mi kọ̀ fẹ́ dá sí mbẹ̀? Òní pé ìjọba ara wa látà wà. Àwọn olójú wa ṣe ní àárín buwọ́lù gbàǹjà má buwọ́lù ti kọ̀rọ̀ tí wọ́n ń wí yẹn. Wọ́n ṣàánú wa ìdìbò aláàbí tí kò bá máa lọ bẹ̀. Tábàbọ̀ onípò òun tí wọ́n dùn láti dìbò pẹ̀lú tó bá wù wá. Òun lè kọ́ bá òun lè kọ́ múlò. Ẹyọ ẹ̀kọ́ ìyá wa. Ọ̀pọ̀lọpọ̀ náà kúrò lọ sí lẹ́yìn Nàìjíríà. Àkó ọ̀nà òkùnkùn gbogbo lẹ́sìn rẹ̀ o. Iléeṣẹ́ yóò ti pẹ́ lọ́sẹ̀ gbogbo Ọlọ́run ọba o.
Àmín, àmín, ẹ ṣeun.
Mo fẹ́ràn Buwọ́lu gbangba má buwọ́lu kọ̀rọ̀.
Alàgbà.
Ẹ já máa lọ.
Alàgbà Sàràfàdín ọmọ Adékúnlé, àwọn náà ń kí wa kú akú iṣẹ́ takuntakun, wọ́n sì tún ń kí Àyìnlá Ẹ̀gbá pé bàbá, happy 69th birthday.
Ẹ ṣé. Àti ìrí nǹkan kan.
Ẹ̀rọ orí ẹ ilẹ̀ ti kún.
Àti ìrí nǹkan kan.
Àyìnlá ní àwọn adìẹ nǹkan nǹkan tán kó wá fún kérésì, wọn pé ẹsẹ̀ fi ṣe birthday náà ni.
Lórúkọ yín, ẹ bá a fáwọn èèyàn.
Ok, ká mi kí n mọ fún ọ ní gbogbo àwọn tẹ́ kó wá yìí.
Ẹ fáwọn èèyàn.
Kò sí wàhálà.
Ẹ fáwọn èèyàn. Kí la mú wáyé?
Ẹ̀yin èèyàn tẹ́ bá Tẹ́ ẹ bá mọ nọ́mbà Àyìnlá Ẹ̀gbá, àkókò ti tó láti máa pè wọ́n láti gba nǹkan bẹ́ẹ̀ di àti nǹkan ọdún yín báyìí.
Gbogbo tẹ́ ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ máa pe Quality, mo ti fà á lé lọ́wọ́.
Ṣé mi ni PA rẹ ní?
Má dìnnà ìyàwó yìí, o gbọ́dọ̀ kó lọ síbòmí o. Mo ní o fáwọn èèyàn ní o. Ẹ máa pe Quality kí wọ́n gbà lọ́wọ́.
Aládùúgbò Dọ́là tá a bá pàdé lókè, á pàdé sàlẹ̀. Gbogbo ìkànnì Ojúlówó Ọmọlúàbí pátápátá, gbogbo lọ́gàálọ́gàá níkànnì Ojúlówó Ọmọlúàbí, á kí ọ̀kan lára wa, Ọ̀nàrẹ́bù Ààrẹ Olóyè Àyìnlá Ọlámilẹ́kan sí Àyìnlá Ẹ̀gbá. Adúpẹ́ pàtàkì o, happy birthday. Òní ni Àyìnlá Ẹ̀gbá pé 69 years lọ́lá lókè èèpẹ̀. Kọ́lọ́n kó jọ kó jẹ́ káyìnlá Ẹ̀gbá dàgbà dùgbò jù báyìí lọ, kájọ dìjọ ṣe 100, kájọ dìjọ ṣe 150, tá a bá jọ dìjọ ṣe 200. So kọ́lọ́n wá wò pé kí ló tún fẹ́ kù lórí ọ̀rọ̀ Àyìnlá Ẹ̀gbá yìí. Ẹja mọ́
Àbí lórí ọ̀rọ̀ wa, àwa tá a jọ ṣe náà nìkan lọ́hún tún dàrú lórí ọ̀rọ̀ wa.
Àwa ó ti padà lẹ́yìn ìgbà yẹn.
Àjọṣe ni.
Irọ́, ẹ̀yin ó ṣe.
Ẹ tó bá di nírọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ, ètò Ojú Abẹ máa padà nírọ̀lẹ́ òní lágbára Ọlọ́run Ọba. Ẹ gbọ́, àwọn tí wọ́n ń pè ní májámájá, àwọn VIO, kí ni ohun tí ẹ ti dojúkọ lórí ọ̀rọ̀ àwọn VIO yìí nígboro? Ẹnìkan pàtàkì tó jẹ́ alága ìgbìmọ̀ amúṣẹ́ṣe inú àwọn májámájá VIO nípínlẹ̀ Ògùn, àwọn gan là ń wọ́ bọ̀ lórí ètò láàárọ̀ yìí. Ẹ nírọ̀lẹ́ òní o jàre, Quality ṣọ̀rẹ́ o. Ẹ àwọn làwọn bọ̀ lórí ètò ìrọ̀lẹ́ òní. Ẹ já pàdé láago 5 lórí ètò Ojú Abẹ. Ó dàbọ̀.
Ayọ̀mídé Adétúnjì, Mr Quality lórúkọ tèmi, the Radio Khalifa. Thank you, thank you, thank you.